Buhari ló ń ṣe wá, àwọn tó ń ṣe wá yìí, Buhari mọ̀ wọ́n, kò dẹ̀ kó wọn síta. Buhari lọ̀tá wa. Program tiẹ̀ ó yàtọ̀ sí tiwa, kí kó fẹ́ jọba, ó fẹ́ kọ́ Fúlàní wa jọba lé wa lórí ni. Àwọn arábí wọn tọ̀ yín ni Àtíkù náà máa dìbò fún ìtọ́ ṣe fún yẹ àwọn mẹ́rin ìjọba ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀ lẹ̀ àwọn mẹ́rin ìjọba ìyẹn náà ṣe fún Tinubu. Ẹ má tọ̀ra yín jẹ. Ẹni mo sọ fún yín pé káwùsá kò bẹ́ẹ̀ kí Haúsá lè túbọ̀ sí ní ìyálẹ̀ máa kú sí. Àfẹ́ túká, ṣùgbọ́n àní fẹ́ àní bẹ̀bẹ̀ láti wà Nàìjíríà lóko ẹrú. Ìyẹn ṣe máa dìbò fún Òbí. Gbogbo ọ̀dọ́ pátápátá gbẹ̀ṣẹ̀ pé mi ṣẹgbẹ́ tó lọ. Ṣùgbọ́n ìṣe la máa kọ́wọ́ tì í ká bọ́ lóko ẹrú yìí. Ayọ̀ Adébánjọ lórúkọ mi, lọ́ọ̀yà níṣẹ́ tí mò ń ṣe, ọmọ Ìjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn ní ìlú tó ń pè ní Ìsànyà Ògbó, ibẹ̀ náà ti bí mi. Kò ya èmi lẹ́nu, mo dẹ̀ sọ́gbà tí mo lọ sọ́wọ́ yìí pé kòkòrò tó ń jẹ̀fọ́ inú ewé ló wà. Buhari ló ń ṣe wá, àwọn tó ń ṣe wá yìí, Buhari mọ̀ wọ́n, kò dẹ̀ kó wọn síta. Àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tó gbà wọ́n porúkọ ẹ̀ ní Wing Commander Kúnlé Ọláwùnmí. Ó ṣe ní Arise program pé Buhari ní káwọn lọ wádìí káwọn oúnjẹ wá ilé ọ̀rọ̀ Boko Haram yìí, pé ọkọ̀ ló sponsor wọn. Ọlọ́run lè ṣe report yẹn fún 2017. Ó ní kò yẹ kó máa pọ̀ ní gọ́ọ̀ṣọ́ kìíní kan, ó ní terrorist ni wọ́n. Ó ní àwọn dẹ̀ gbórúkọ ẹ̀ lé lọ́wọ́. Àǹgẹ́dẹ́ òdẹ̀ lè mú wọn, àwọn ní kò lè mú wọn. Wọ́n torí gbogbo àtọ́ wà lẹ́yìn ẹ̀kọ́, gbogbo àná wà nípò ńláńlá níjọba Buhari, ó mọ̀ wọ́n. Wọ́n dẹ̀ bí pé kí ni ẹ̀mí à? Wọ́n ní wọ́n fẹ́ Islamize Nàìjíríà ni, ó sọ bẹ́ẹ̀ kí pé mo sọ. Kò sọ sí. Ẹ̀yìn ẹ̀ ẹ̀gbọ́gbọ́n àwọn kan wọ́n mú wọn ní Dubai. Wọ́n jù wọ́n sẹ́wọ̀n, wọ́n dé, wọ́n wá dá padà síbí. Buhari ò fọwọ́ kàn wọ́n. Ẹ̀yìn ẹ̀ ni Attorney General rẹ̀ tó bá rántí Malami. Ó láwọn ti lórúkọ 200 àwọn tó wà lẹ́yìn àwọn tó Boko Haram jẹ́ gbórúkọ wọn dè. El-Rufai nígbà tí ìṣẹ̀lẹ̀ Kaduna àti Àbújá ṣẹlẹ̀ lọ́rọ̀ train, ó ní iye kò yẹ kó ṣẹlẹ̀ nítorí pé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ Buhari kọ́, ó mọ̀ wọ́n, ó dẹ̀ ti bá wọn sọ̀rọ̀. El-Rufai ó yọ wọn kékeré, ẹlẹgbẹ́ wọn ni. Ìyá sọ sí ìdìsẹ́yìn, wọ́n sọ pé bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́, ó ló mọ̀ wọ́n. Lẹ́yìn náà, ṣé ẹgbẹ́ tó ń pè ní Gumi, ó ń lọ ó ń bọ̀, òun ló gbowó fáwọn tó bá mú lọ́dọ̀ àwọn tó mú wọn tó pọ̀ ní kínní. Ó mọ tó gbé wá, ẹ̀fọn olóyè báyìí wọ́n á sọ. Wọ́n ti lọ sí skul mi, ẹ̀fọn olóyè báyìí á sọ. Kẹ́ máa gbowó skul tó ń lọ iléèwé àwọn onígbàgbọ́ ni o. Ṣé ìgbà tí a bá rí ṣe ló fẹ́ pa àwọn onígbàgbọ́ rẹ tí mo ní kò yàrá lẹ́nu. Ó mọ̀ wọ́n, ìyẹn bẹ́ẹ̀. Kó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ẹpẹ́ lẹ́yà tó lọ sí lọ́hùn yẹn tí igbákejì ààrẹ tó lọ Ọ̀ṣínbàjò ti kíní kan. Ìgbà tó ṣẹlẹ̀ ní 2018 tó lọ pa àwọn onígbàgbọ́ ní Christmas Eve, 800 people náà pa ní Southern Kaduna. Ó ní kí Ọ̀ṣínbàjò lọ bẹ̀ kó lọ pa mọ́ ẹ. Wọ́n pa wọ́n, wọ́n jólé, wọ́n ṣe gbogbo ẹ̀. Ọ̀ṣínbàjò lọ bẹ̀ pé àwọn máa wí wọn mú. Ìjọ kejì wọ́n tún ṣe é. Wọ́n wádìí gbogbo ẹ̀bì lọ́wọ́ ìkiri àjà tàbí wọ́n mú lẹ́yìn ìgbà yẹn. Wọ́n kọ́ tọ́ wá ní. Ẹ̀yin náà wọ́n lọ ságàtú.
Àbí ẹ̀gbọ́n ẹ̀yẹ ọ̀nà sí Makurdi. Bàtà wá dé Makurdi, wọ́n ti ṣe lẹ́jọ́ mẹ́ta yìí. Gómìnà sọ pé à kò tó kó lọ wádìí àwọn tó wá pa àwọn èèyàn about 700 kan náà pàǹgbà yẹn àbí 72 tó sọ ọ́ lójọ́. Òun mọ̀ wọ́n, wọ́n kọ̀wé sí wọn pé àwọn làwọn nílẹ̀ wọn yìí túbọ̀ orúkọ wọn rèé, lẹ́tà tó kọ rèé yìí tẹ bá rántí olódà ẹ lọ bá àwọn aládùúgbò, ẹ lọ bá àwọn ṣọ̀rẹ́ kó tó sọ fún sí kó tó tó yẹ lọ́lọ́run lẹ́yìn ẹ̀rọ ní òun rán ọlọ́pàá lọ́bẹ̀ yẹn á yí tẹ bá rántí gbà yẹn, olórí ọlọ́pàá tó wà bẹ́ẹ̀ gbà yẹn, ariwo ló pọ̀, ó tún fẹ́ yọ padà. Ìyẹn ló rán lọ láti January tó di April tí ò gbé sí tí ò dẹ̀bìrì lọ́wọ́ ẹ̀. Ó mọ ọmọ ni, ó mọ ọmọ ni. Ìgbà tó ti wà bẹ́ẹ̀, mo ti sọ fún pé Buhari lọ̀tá wa, program tiẹ̀ ó yàtọ̀ sí tiwa, kí kó fẹ́ jọba, ó fẹ́ kọ́ Fúlàní wa jọba lé wa lórí ni tí wọ́n dẹ̀ ní ọmú Fúlàní. Àtúndá Àmọ̀tẹ́kùn sílẹ̀, ó ní ẹ máa dálẹ̀ ẹ̀gbọ́n ìgbọ́dọ̀ gbébọn, àwọn tó ń ṣe wá lọ́sẹ̀kẹ̀ ọ̀yẹ́ gbébọn. Ẹ̀jẹ̀ náà rẹ̀ pé bá lè jẹ́ bẹ́ẹ̀ ni, sọ fún ọgbẹ́ tí ò bá ní license kó má gbébọn, kò ṣe. Ó wá ní káwọn mẹ̀kúnnù ìbọn tó wà lọ ẹ wá kó wá ọkùnlẹ̀, ó sọ pé àwọn tó ń gbébọn òrí wọn mú, wọ́n lè gbé àwọn tó dárọ̀ dáadáa tá a gbọ́jú mọ́ kó dódó mú dání dáadáa tó lo AK-47, èlò náà rẹ̀ AK-47 kì í ṣe ₦10, thousands of naira àwọn kan ló gbé fún wọn. Gbogbo ilẹ̀ káàárọ̀ òjìlẹ̀, gbogbo Nàìjíríà gbá ànálẹ̀ tiwa ló kọ́ wa. Ogun ti dé, ẹ má tọra yín. Tó bá lọ sí Ọ̀wọ̀, àwọn Ọlọ́run á ṣe lọ́sàn-án gan. Ẹ̀yìn ààfin ọlọ́wọ̀ ní ṣọ́ọ̀ṣì ẹ wà lọ́sàn-án gan. Tí ò bá jẹ́ lè tó wà lé títà ò ní wọlé. Kí wọ́n ṣe ìdí àárín ìlú, kì í ṣe inú gbó ní ṣọ́ọ̀ṣì yẹn wà. Tó lè ṣe ṣe má ṣe yẹ tó lè lè tó ṣe tó lọ. Ìkọ̀kọ̀ orí kan mú ọtí ọtí ọmọdé adẹ̀ní security. Adẹ̀tí ní ẹ̀rọ bíbá ẹ̀kọ́ gbà ẹ̀kọ́ máa lọ. Jẹ́ ká ní ìjọba pàjáwìrì tó lè máa sọ̀rọ̀ security yìí. Ká dẹ̀ tún òfin ṣe, òfin tá a lò yìí òun ló fi ń lò wá. Àwa kọ́ la ṣe òfin táwọn náà ṣe kọ́ yẹn pẹ̀lú Àsìkò àti Sàwùdánà kàtó gbòmìnira. Eléyìí ẹ̀yìn sọ́jà lẹ ṣe lè gbélé wa lọ́wọ́. Tẹ́ bá dẹ̀rẹ̀ máa padà lọ sí barracks, padà lọ pẹ̀lú jàmbá òfin yẹn ló lóun ní ṣe. Torí ní òfin yẹn, agbára tó wà ń bẹ̀, kò sí ààrẹ tó nírú ẹ̀ gbogbo àgbáyé. Ìyẹn ló ṣe lè ṣe ìsọ̀ṣọ́rẹ̀. So ọ̀rọ̀ tó wà lẹ́yìn kò tó ká dín wákà tó wò. Àmọ́ ẹni tó ń ṣe ni ẹni tó ń ṣe wá, òun ló ní kó dáàbò bò wá. Mo dẹ̀ ti sọ fáwọn gómìnà yẹn kó pariwo síta káwọn ìjọba àjèjì kó wá gbà wá. Ẹ tẹ́ ní kó máa ṣọ́ wa, òun gan ló wà ní àwọn tó pa wá. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, mo ń sọ gbangba sẹ́yìn pé kí Buhari gbogbo orúkọ tó fún ọpọ́ wà lẹ́yìn àwọn Boko Haram tí wí kọ́mọ́dà láwọn ṣòfò kó kọ síta. Èyí tí Malami ní àwọn tí mú kó kọ síta. Èyí tí Lai Mohammed pé àwọn máa mú wọn tí wọn mú kó kọ síta. Tí ò bá sábò síbẹ̀, tí ò bá sí lẹ́yìn wọn. Ẹ má lè gbàgbé pé Danjuma ti sọ about 5 years ago àbí 3 years ago pé àwọn àmì pẹ̀lú àwọn tó ṣe wá, wọ́n wà lẹ́yìn àwọn tó ṣe wá, pé kórúkàkú lọ gbáradì, kórúkàkú lọ tọ́jú ilé ẹ̀. Ẹ̀ tó fẹ́ ṣe wá, ẹ̀ jẹ́ ní kó ṣe wá, òun ló ṣe wá. Mo dẹ̀ sọ gbangba pé tí Buhari bá mọ̀ pé òun ò sí lẹ́yìn wọn, mò ń challenge ẹ̀, orúkọ tó náà ò rí láwọn tó wà lẹ́yìn kó gbé síta.
Ló wà bẹ́ẹ̀, wọ́n lórúkọ yẹn kọ́ wà ní àwọn ìjọba ẹ̀, wọ́n wà ní cabinet ẹ̀, àwọn tó ṣe wá, wọ́n wà ní senate, wọ́n wà ní House of Representatives. Ara wọn ni Màtàmí ẹ̀, Màtàmí tó wà ní communication ẹ̀, ó ní ó lè ti yí padà. Gbogbo agbára kígbe kí ló dé fẹ́ sọ? Gbogbo lè ló wà lẹ̀, ọmọ yóò ṣàgbàfọ̀ káṣọ wálé, ẹ rójú olè ẹ mú ẹ rí gbogbo eléyìí lẹ̀ tí wọ́n dẹ̀ máa sọ̀rọ̀ ẹ tó bá ti pa wọ́n tó á ní àwọn sọ́jà ẹ̀yà lọ́bẹ̀ ẹ̀ lọ́wọ́ àti ẹ̀ tó lọ ẹ kò ní jẹ́gún ibi tí ọ̀rọ̀ gbé mọ́ nìyẹn. Ìtọ́jẹ ní Southern Kaduna, wọ́n jẹ́gún àbọ̀ jẹ́gún. Ìtọ́jẹ lágàtú, wọ́n jẹ́gún àbọ̀ jẹ́gún. Ìtọ́jẹ ní Makurdi, wọ́n jẹ́gún àbọ̀ jẹ́gún. Gbogbo àwọn ọmọ tó ń lọ tó ń kó ní Zamfara tí ní tó ń sanwó ìràpadà fún wọn. Challenge ló mújọ́ kan lára àwọn tó ṣe wá rè. Tí wọ́n bá jọra yín lẹ́nu, Buhari mọ̀ wọ́n, kò gbangba mo ṣe ń sọ ìbòdè sọ pé wọ́n mú mi. Tí ò bá mọ̀ wọ́n, gbogbo àwọn orúkọ tó ń fún yẹn sẹ́ challenge mo fún. Tó bá lóun mọ̀ nípa ẹ̀, orúkọ tó ń fún yẹn kó tẹ̀ síta. Àwọn tó dẹ̀ wọ́n wà cabinet kó tẹ̀ síta. Ní wọ́n jẹ́ gómìnà, ní wọ́n jẹ́ gómìnà ní ilẹ̀ Haúsá sẹ́yìn, ó wà bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí bàbá yẹn ti sọ. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ kó tẹ̀ síta. Tí ò bá mọ̀ nípa ẹ̀. Torí wọn bí láwọn gbá tẹ̀tẹ̀ máa ń rá bíbá ẹ̀ ṣe mọ́ àwọn làwọn lè ṣe. Oní commander in chief láti give order. Ẹ jáde demonstration mi ò lè ṣe láti ìgbà tó ti ṣe lọ́wọ́ yẹn, kó máa jáde ní Èkó, kó jáde lẹ́nùgù, kó jáde gbogbo ní káwọn ṣe ogun ní ẹ wá gbà wá o. Gírámà lẹ́ sọ àtàwọn olórí àtàwọn díẹ̀ náà gómìnà ní ṣe ká bá dúpẹ́ lọ́wọ́ Akérédolú tó pa Akérédolú pẹ̀lẹ́ tó kígbe síta lọ́lọ́ kóòtù ní Ọ̀wọ̀. Àwọn yòókù náà wọn ò lè sọ síta. Àti Jàgàbá àtọ́jú á dìbò fún ilẹ̀ ẹgbọ́n kó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn Àmọ̀tẹ́kùn lájọ láti sọ̀rọ̀ torí pé wọ́n ń tàn pé wọ́n fẹ́ fi jẹ ààrẹ. Ẹ̀rí jìbìtì tó àdó ẹ̀ tí ó pẹ́ títí aláboyún oṣù 9 ni. Ó ti jábọ́ lẹ́yìn. Tó bá jẹ́ ọmọ mi, gbogbo ìgbọ́n tá a ti kígbe yìí bẹ́ẹ̀ mo fi jẹ gómìnà. Ìta kí kígbe yìí, wọ́n pa ọmọ bàbá wa Fáṣọ̀rántì, ó débẹ̀ ó láwọn ọ̀nà ó ní màálù tẹ ló pa ọ́ dà. Tẹ bá gbàgbọ́ ọ̀rọ̀ náà wa ò gbàgbé. Tó bá yẹ pé ká fún yàn ní àbọ̀bọ̀ mi ní ẹ̀bọ̀ Ọ̀ṣínbàjò yẹ Ìjẹ̀bú, wọ́n kò tọ́ sí wa. Ètò tá a fi gbé ilẹ̀ Yorùbá jókòó ni wípé jẹ́ kí n jẹ. Táwọn ilẹ̀ Haúsá bá jẹ, ilẹ̀ ìsàlẹ̀ bí á jẹ. Ìyẹn náà ló ń ṣe ní kó gbé wá sí South. South ń kọ́ Ọbásanjọ́ kọ́kọ́ ń ṣe South ọdọọdún 8. Ìyá àdúrà bọ́ bẹ́ẹ̀, Jonathan bọ́ bẹ́ẹ̀, àyè Haúsá tún bọ́ bẹ́ẹ̀, ẹni káwúsá tún padà. Ọ̀rọ̀ mi wà ní ẹ̀ wọ́n lè padà sí South. Ṣé ẹni tó ti jẹ lẹ́ẹ̀kan ló máa tún jẹ lẹ́ẹ̀mejì tí ó dẹ̀ ti jẹ kó máa wò? Ṣé ẹ̀tọ́ nìyẹn? Kó jáde tó dáa dúró lé lórí nìyẹn. Ẹ báyìí ní àwọn Ìgbò ń ṣe èèyàn ń ṣe ẹ̀tọ́ wọn ní láti fọ́. Tẹ́ ẹ bá dẹ̀ fọ́ ẹ̀ wàhálà lẹ̀ wá. Ibi tẹ́tọ̀ gbé wà nìyẹn. Àwọn arábí wọn tọ̀ yín ni Àtíkù náà máa dìbò fún. Àìsè lọ́rọ́ mú bẹ̀rẹ̀ àjọ ríran. Tí mo bá jáde kí àwọn òmù tó lọ sọ́dọ̀. Ìtọ́ ṣe fún yẹn, àwọn mẹ́rin ìjọba ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀ lẹ̀, àwọn mẹ́rin ìjọba ìyẹn ló ṣe fún Tinubu. Ẹ má tọ́ra yín jẹ. Ó lajú sílẹ̀ náà ń pa wá tí ò sọ̀rọ̀.
Ó lajú sílẹ̀, òun pẹ̀lú Buhari náà jọ ṣèjọba. Gbogbo ipò tó bá ọ̀rọ̀ káṣá àbòdò òlùgbà, gbogbo ẹgbẹ́ àwọn Haúsá ló wà. Kí ló ń ṣe sí? Inspector General of Police Hausa, Army Hausa, Navy Hausa, Air Force Hausa, Custom Hausa, Immigration Hausa. Bó ṣe ṣèjọba ni, kí ló sọ sí? Mo bí ẹnì, ẹ má jẹ́ kó fi gbogbo lu lójú àti lajú kọjá yẹn. Ìdí wọ́n máa fi jà rẹ̀ yẹn ló jókòó tì. Wọ́n bá àpapọ̀ wa tó ẹ̀yà fìmí jà rẹ̀, ẹ̀yà fìmí jà rẹ̀. Ẹ ní Ayọ̀ Adébánjọ sọ fún yóò tẹ kọ̀ọ̀kan mi o. Ọ̀làṣẹ̀ olè lọ lọ́sẹ̀ ó ní bàbá ó bá ti lọ. Bàbá rẹ̀ lè mọ̀ retí 94. Ọlọ́run ṣe fún mi dáadáa. Ṣùgbọ́n màá kìlọ̀ fún yín bí ti kìlọ̀ fún yín ní 2015 pé ẹ má dìbò fún Buhari, ẹni ibi ni, ẹni kì í gbẹ́nu mi sọ̀hún. Ọ̀rọ̀ rẹ̀ rẹpẹtẹ o. Àdé ẹ̀tọ́ wa kọ́ yẹn lórí ètò tá a wà lẹ̀. Wọ́n fi ń tàn yín ni. Ṣé tó bá jẹ́ ilẹ̀ wà ní ipò wọn, kí àwọn Ìgbò ti ṣe, káwọn South ti ṣe, kó tún pọ̀ pọ̀ akọ́ nínú wọn bá wa jà, ẹ̀jẹ̀ lómi lọ, ṣé ẹ gbà? Àwọn Ìgbò dẹ̀ láwọn tó pé ẹ fẹ́ràn àwọn ẹni kan máa lọ, èdè lẹ̀ wà láfíà. Ẹ lọ lónú ara yín. Àwọn olóòkọ́ mi yẹn. Ibi tó tọ́ gbé wà láwọn olóòkọ́ pé ká dúró sí. Àwọn Ìgbò lè sọ pé ẹ lè rojọ́ pé àwọn Ìgbò wọn ṣe èèyàn, wàhálà tí wọ́n nìyẹn. Wọ́n dẹ̀ ti rí sẹ́yìn. Tó bá ní ọ̀ kì í ṣe èèyàn, ẹni ẹ̀ tún máa wà ẹjọ́ ṣe èèyàn. Mo ti sọ fún ọgbọ́n ọ̀gá olódò ọgbọ̀n wàhálà ilé gbọ̀dá ọlọ́ọ̀ tí ló yá ẹjẹ́ ká jọ ṣe pọ̀. Wọ́n lè ṣe rí sẹ́yìn ni. Àwọn Haúsá yìí náà fìyà jẹ wọ́n. Àwọn náà fìyà jà wá. Àwọn ò lè dá àwọn Haúsá bá jà. Àwọn náà ò lè dá àwọn Haúsá bá jà. Tí wọ́n bá papọ̀, àdéfìsì wọn. Ìyẹn lè ṣe ń bá àwọn náà fẹ́ ká papọ̀. Tó máa máa ju òkú sáàrin wa. Aláwọ̀ Ìgbò pè mí ni wọ́n pè. Mo mọ àṣìṣe wọn tó ju tẹ̀yìn lọ. Ṣùgbọ́n tá a bá ti gbàgbọ́ ọ̀rọ̀ àná, àdìrẹ́ ni máa ṣeré. Ìyá yẹn máa máa jẹ wá lọ ni. Ìgbàkúgbà tá a pẹ̀lú wọn bá jà, àwọn náà máa gbégbá orókè. Ẹ lọ rí ara yín o, ẹ̀mí Ayọ̀ Adébánjọ sọ fún yín o. Bó ṣe máa bí kó lè gbígbà ló ṣètò ẹ̀. Ẹ mẹ́tọ́ pé láyọ̀ Adébánjọ ọmọ Awólọ́wọ̀. Ó tó ìtagbé wà nìyẹn. From the word go, yàrá mi ló wà. Mo ní wọ́n tàn ẹ́ ni o. Tó ẹ pé kò tàn ẹ́, ó gbé Ọ̀ṣínbàjò tiẹ̀, ó gbé Amósùn tiẹ̀, ó gbé Fáyẹmí tiẹ̀. Tó bá lóòótọ́ pẹ̀lú ẹ̀, ó ní bàbá ó lẹ́ gbà, ó lẹ́ gbà. Ó ní mo dẹ̀ ti gbà sẹ́yìn. Kọ́ dìbò, kọ́ dìbò kó wọlé pa ní Dasaki. Ṣùgbọ́n èmi á sọ tèmi. Bí wọ́n bá lọ lójú ọdún, ìjọ kan ṣoṣo dá bàbá. Gbádà ibi tí àlàáfíà gbé wà nìyẹn. Kò ní dùn létí. Èyí bá fẹ́ gbọ́ bẹ̀, ẹ̀ mọ̀ wọn Fúlàní. Wọ́n bá fẹ́ mú ẹ, wọ́n fún ẹ ní ọmọ mi lè fi ṣe ìyàwó. Wọ́n ń tọ́ gbogbo àti gà wá ìyẹn lérí yẹn. Ìgbà tó fẹ́ jẹ́ kí gbogbo wa má ṣọ̀kan, wọ́n láwọn tí ọ̀fẹ́ Tinubu, wọ́n gbé ọ̀yìn sílẹ̀. Ìgbà tó kó bẹ̀, wọ́n fẹ́ divide South, wọ́n lọ bá Jonathan, wọ́n ní máa bọ̀, wọ́n dẹ̀ lè jà, wọ́n dẹ̀ lọ bá o. Gbogbo àti Amósùn, gbogbo àwọn náà kó jáde o, àwọn náà lọ bá, àwọn náà dó ti Ọ̀ṣínbàjò. Ọ̀ṣínbàjò ìyẹn ní gẹ́rẹ́ tiẹ̀ lọ́tọ̀ tó yẹ kó ṣe. Kò yẹ kó wà aláìmoore. Tinubu ò sọ̀rọ̀ ẹ̀mí, òun kọ́ ló tọ́ sí láti tako Tinubu. Ọ̀rọ̀ nǹkan tí ọba Buhari ṣe fún tó dá lójú ló ṣe takú. Amosun withdraw.
Fáyẹmí withdraw, ìwọ tó bẹ̀ kí ló gbójúlé? Ò jẹ́ kankan lára jẹ́ pé ọba Tinubu ló fẹ́ jẹ ló gbé jáde. Ó mọ̀wé, ó ọmọwé gidi ni, lecturer ni. Ọ̀rọ̀ òṣèlú zero ni ẹ lára ìlú Tinubu lẹ́yìn ẹ̀. Tí ó bá jẹ́ pé ambition yóò lọ́wọ́ tí ẹ̀kọ́ mi o, wọ́n ló sọ̀rọ̀ débẹ̀ kọ̀ọ̀kan mi. Ibi tó tọ́ tèmi gbé wà ní pé kò tí ì tọ́ sí wa. Gẹ́gẹ́ bí òfin táwọn lọ́wọ́ Sardauna àtàsíkò ìtajọ ṣe ká tó gbòmìnira, kò tọ́ sí wa. Ṣe láti sọ̀rọ̀ federal character, kéèyàn kó má jẹ́ ipa kan kọ̀ọ̀kan ló máa máa jìjọba, kára pín lára ara wa, kàlàfíà lè wà. Ìgbà tó ń ṣe pápá kan ní tó máa ṣèjọba, àlàáfíà ṣe lè wà. Ibẹ̀ náà ni Peter Obi ń lọ. Àwa ò ní wà lẹ́yìn tí ó ti ṣe pé kó ṣàtúnṣe fún Àtíkù tó ṣe bí mo campaign fún 2019 tó ló máa ṣe. Ẹni mo sọ fún yín pé káwùsá kò bẹ́ẹ̀, kí káwùsá lè tún bọ́ sí ní ìyálẹ̀ máa kú sí. Bẹ́ẹ̀ bá tí ì gbọ́ gbàtà máa máa jẹ ya yín, máa máa gbádùn nù kòtò ní mi sí. Ṣùgbọ́n irú ẹ̀yìn ẹ̀ máa sọ pé bàbá yìí dẹ̀ sọ bẹ́ẹ̀ o, ṣe la ló ń sọ̀sọ́ kú sọ o. Mo ń ṣe fẹ́ẹ̀ nínú àlàáfíà nù kòtò. Ẹ tí ó bá létí láti gbọ́ nǹkan tí ẹ̀mí wí kí ó gbọ́. Kò sí tó kàn mí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mi ní candidate, mi lọ́mọ tó wáṣẹ́, mi lọ́mọ tó fẹ́ lọ school. Ṣùgbọ́n mo láwọn ọmọ ọmọ tí a máa jẹ tí ẹ bá gbà. Gbogbo àwọn ọmọ mi ló ti lọ léèwé náà ti mú ya. Ṣùgbọ́n ìjẹ́ ìṣirò pé kọ̀ọ̀kan wà díẹ̀ lọ́lá ìgbé Buhari àtàwọn ìjọba gbogbo APC, gbogbo APC wọn máa fi ṣẹrú. Ẹ má yà lọ́dọ̀ wọn, àwọn yẹn tún lójútùú. Èló ni náírà yìí gbà tí Jonathan wà ń bẹ̀? Èló ní sẹ́yìn? Kí lọ́nà yìí ti rí gbà yẹn? Ṣé wọ́n pa wọn bẹ́ẹ̀ nípa díẹ̀ báyìí gbà yẹn? Gbogbo nǹkan ló burú sí i. Ẹ̀yin náà mọ̀, ẹ̀ tún sọ̀rọ̀. Wọ́n tún rí, wọ́n rí fídíò kó tún jáde pé àwọn APC. Tẹ́ bá gbọ́ pé ẹ ẹ ẹ àrìnjìnà pé àbí kọ̀ọ̀kan ṣe ẹ̀yára bí ẹ tó jẹ́ APC on any form. Tẹ́ bá ronú, ṣé ìjọba àlàáfíà wà lọ́dọ̀ láìpẹ́ tó ti wọ̀ bẹ́ẹ̀ ni? Àbí kí wọ́n fẹ́ tún ṣe? Gbogbo àwọn tó jáde náà, nǹkan tí Buhari ṣe lọ́ọ́ máa ṣe ìyẹn ni pé náírà yìí tó ní 600, ó máa di 1,000, wọn náà máa continue. Abẹ́ẹ̀kọ́ ló sọ. Ọ̀nà yìí tó da, ó máa burú sí ni. Àwọn tó mú yìí tó ń bá yín bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ nípa ẹ̀rọ ìyẹn máa lọ sí. Àbí gbogbo ọkọ lórí àwọn máa continue iṣẹ́ tó ṣe. Olúwa kó gbà wá o. Tẹ́ ẹ bá ti gbogbo ọ̀sẹ̀ mi ibi tí gbé ló sì mọ̀ wá. Tẹ́ ẹ bá rántí gbà tó pè Ìgbòho, mo ní mi ò sí lẹ́yìn Ìgbòho pé ká yá o. Màá gbọ́ èdè ìbò tí mo sọ o. Mi ò support ẹ o, mi ò dẹ̀ oppose ẹ o. Mi ò gbé lẹ́yìn o, ṣùgbọ́n mi ò takò o. Mi ò takò ẹ̀ ní pé àwa ò fẹ́ kó Nàìjíríà torí pé àwa àtàwọn lọ́wọ́ á sin Nàìjíríà pé ká dúró bí kan. Ìlú tó bá tóbi ó yẹ ká dúró. Ṣùgbọ́n àní dúró níbi tó máa tú wa jẹjẹ máa ṣerú. A ṣe àpapọ̀ ẹṣin àtẹ tó gùn. Kó jẹ́ Haúsá náà máa gún wá tá a máa jẹ́ ṣe kò lè lọ. Tó bá di tó níyẹn kò lè kàkú lọ lè yẹ. Ṣé tó gbé lọ nìyẹn? Tó bá máa ná máa pín, tá a máa ná máa pín. Wọn ò ní láwa láfa aláwọ̀ náà tì wá jáde tó àdìsọ́dún kọ ẹrú. Ìyẹn la ṣe ní èdè òfin tá a ṣe ká tó gbòmìnira pé a máa máa papọ̀, ẹ jẹ́ ká padà sídìí ẹ̀. Tẹ́ ẹ bá yẹ, ẹ jẹ́ ká tó jọ jókòó. Torí náà òfin ẹ̀ la sọ̀rọ̀ federal character, gbogbo nǹkan tó lè mú ìtújẹ wá Tàti yọ kúrò kẹ́yìn sójà tuntun gbé padà. Ìdí abájọ nìyẹn ní pé a máa ṣe restructuring nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ, ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ bọ̀ túbọ̀ ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ kan kankan tó jọ bẹ́ẹ̀. Ẹ̀ lè sọ fún kò yé wọn. Tó o bá ti gbà ẹ́ náà, ọ̀rọ̀ ọ̀fúnra ọ̀rọ̀ lẹ̀fà. Àfẹ́ túká, ṣùgbọ́n àní bẹ̀bẹ̀ láti wà Nàìjíríà lóko ẹrú. Ìyẹn ṣe máa dìbò fún Òbí. Gbogbo ọ̀dọ́ pátápátá gbẹ́sẹ̀ pé mi ṣẹgbẹ́ tó lọ, ṣùgbọ́n ìṣe la máa kọ́wọ́ tì í ká bọ́ lóko ẹrú yìí. Eléyìí ò sọ̀rọ̀ pátí, ọ̀rọ̀ gbàgbà fẹ́ gbòmìnira lọ́wọ́ lọ́dọ̀ àwọn òyìnbó lọ́rọ̀ ẹ̀. Òun lọ́lọ́run yàn fún àṣẹ kó tètè jáde kó nu ewu kó nu ewu PDP gbà tí orí jìbìtì tó wà bẹ́ẹ̀ láàlè lẹ́lòmíì ìdìbò fún. Tẹ́ ẹ̀ bá dẹ̀ ṣe wàhálà yìí ni. Èmi tí mo sọ̀rọ̀ mi ṣe ibò mi ò bá tán, ṣùgbọ́n tó lè ṣe wá láǹfààní nìyẹn. Lẹ́yìn ẹ̀tẹ̀ gbóná, ó láti jẹ́ pé ẹ̀tẹ̀ ẹ̀kọ́yàn mi kéré nìyẹn. Ẹ mọ nǹkan tí mo dúró fún. Máa dé máa dín bí ọ̀nà tá a lọ rè láláì rí gbàgbé lọ. Ṣé máa kó yín láti fry pan, máa kó yín sí fire? Irú tí wọ́n fẹ́ ṣe fún yìí láti fry pan Buhari to the fry pan of ó ní bí gbàgbé jọ sódé ní ọ̀rọ̀ ọ̀sán láti mọ̀ nìyẹn. Tí a bá ṣe yẹ, ìyẹn nìrọ̀rùn wà fún yín lọ́kọ́lẹ̀ o, mi ní kẹgbà o. Pé à bàbá ìbá dẹ̀ sọ fún wa, ìyẹn mo yọ kúrò yìí. Gbọ́ngbọ́n là ń lùlù adití. Tó o bá gbà gbogbo ẹ bá sọ pé bàbá yẹn dẹ̀ sọ fún wa o. Inú wọn tó wà níjọba tí a bá mi bí kẹgbẹ́ bí bàbá, inú wọn tó wà níjọba yìí lọ́rọ̀ mínísítà wọn máa forúkọ bò láṣìírí. Òkìṣẹ́ òní kan máa bá mi bí bàbá ẹ̀ dẹ̀ sọ fún wa o, aláàgbà o. Mo ní ẹ̀gbà, ó rò pé màá máa fò sókè pé inú mi dùn. Bí iṣẹ́ mọ́kútẹ́ yóò ti bàjẹ́. Ẹ lọ ronú yín o. Ìgbé tí mo kígbe kò kàn mí ó, ó yẹ kí n máa gbádùn ara mi ní, ṣùgbọ́n a ní iṣẹ́ mi ẹkún gbọ̀n mi tí bá rí gbogbo ìyà tó jẹ́ aláìnídìí. Tí àwọn tó lọ sùkúl tó tẹ́lẹ̀ PhD professor gbogbo kan tó ń gbá yín lójú. Kí ló jẹ́ ìyẹn nǹkan? Èmi kọ́ mo fi ẹ̀ náà jẹ gómìnà ni. Gbogbo ọgbà àtàgbà àti ṣọba. Gbogbo ọgbà ló ń talẹ̀ Yorùbá. Nígbà kan náà ló ń gbowó àwọn yòókù jẹjẹ gómìnà. Tá a dẹ̀ sọ pé òfin yà láti tún ṣe 1999, ẹbí wọn jẹ gbangba mo ti sọ yìí. Sovereign National Conference ala máa ṣe. Tẹ́ ẹ̀ bá ṣe má bá wọn lọ Àbújá o. Ìyẹn náà fi wọlé, mo ti sọ yìí, mo jẹjẹ sọ. Kí wọ́n pé tí ó yẹ sọ̀rọ̀ nígbà wo làkọ̀dé dé láti ẹ bá mi sọ̀rọ̀ Àkàndé. Mo fẹ́ sọ̀rọ̀ Bọ́lá Ìgè ló láyé lójú ló gbé wá bá wa. Àti ṣe èjì àti gbogbo kan wa kò mọ̀ kò tó jẹ́ ìjọ ọlọ́pàá ló ń mọ̀. Ìyẹn wa máa jáde pé bákan. Wọ́n ṣe bàbá kékeré, bàbá kékeré, wọ́n tọ́lẹ̀ Yorùbá jẹ fún wa àǹfààní ara wọn. Ẹ̀yẹ fúnra yẹn bí wọ́n má bí mi ẹ̀bìrà yín. Tó ń kó yín lọ sọ́dọ̀ Buhari lọ́dún 7 ìjàdú ẹ̀jọ kí lè gbà ń bẹ̀. Ẹ lọ bèrè lọ́wọ́ ọmọ yín tó ń ṣiṣẹ́ ìjọba. Gbogbo ipò tó wà ní tó nípò ló kálẹ̀ yẹn. Ṣé wọ́n síbẹ̀ gbà tó fi sí? Gbogbo gbà tó ń kidnap wọn nílẹ̀ ìyá àròjìrè tàtún dábọ̀ tẹ́kù sílẹ̀ tó wà níjọba sí wá ẹ bá fọ́n bọ́ o, àwọn tó ń pa akẹ́kọ̀ọ́ bọ̀ dání ẹ wà níjọba yẹn, kí ló sọ sí?
Fúnra yín ò bá fẹ́ ronú ara yín, wàhálà tí nìyẹn. Ṣé wọ́n gbé náírà kiri, wọ́n gbé dọ́là kiri, ẹ máa jẹ ẹ jìyà ìjẹwé la. Ó dára o, no pasa tá a bá ní ká bọ̀wọ̀ fún yàn, ó bọ̀wọ̀ fún yàn. Ká lawọ́ sí yàn, ó lawọ́. Ìyẹn kọ́ ọ̀rọ̀ náà tí mo ṣe mọ ọ̀rọ̀ òṣèlú gbé mi mọ̀. Kò ṣe nǹkan tí a ní kó ṣe gẹ́gẹ́ ọmọ Afẹ́nifẹ́re ló jìjọgbọ́n. Mi ò ní pa, mi ò béèrè fẹ́fọ̀ kan lọ́wọ́ tí ò ṣe fún mi rí. Gbàgbà bó ṣe sọ, mo lè ti sọ. Àfihàn tó pọ̀ mọ́ mi pé olóńkọ́lé fún mi, mo lè sọ yàrá yẹ̀yẹ́ mi ló gbé ti kọ́. Pé ká béèrè jọ jẹ́ báyìí báyìí jọ bá mi ṣe nǹkan báyìí, kó lọ wo record ẹ̀. Tí bá ṣe ìyàwó àgọ́ wa, mo ṣe tó kú bàbá mi, ó wà bẹ́ẹ̀, mo ṣe àbọ̀ wa ọgbà tí àwa gbogbo yẹn ló máa ṣe. Ṣùgbọ́n pé torí Ọlọ́run bá mi gbà lágbẹ́já síṣẹ́ ẹgbẹ́ Yorùbá kọ́tà lọ mi bá fọwọ́ kò ṣẹ̀mí rárá o. Ọmọ mi yẹn mo sọ pé ó jábọ́ lẹ́yìn ọmọ mi náà pè é. Ṣé lọ́sọ̀bọ̀ yẹn máa sọ fún pé ìyẹn mo trust ẹ, ẹ má jẹ́ ká sọ síta. Òun ló disappoint mi. Tó wọ́n sọ pé ìwé gbàtẹ́ ilẹ̀ fi jẹ, gbàtọ́ sọ̀rọ̀ certificate ẹ̀kọ́ bẹ́ẹ̀ ilẹ̀ jẹ́ kọ́ yọ. Gbogbo ẹgbẹ́ àmọ́mọ́ mo ní mo ṣe lè wà lẹ́yìn yẹn. Ìgbà tó sọ certificate yẹn, ìjọba mẹ́fà la win. Ẹ wá ní kí n tún sọ pé ní mẹ́fà tá a win yẹn, ó ní k-leg mi ò ṣe o. Ìwé tó dẹ̀ kó lè gba àbá àgbà bẹ́ẹ̀. Tí ìbàdàn tí ó bá tún ṣe yẹn. Ìgbà tó dìbò wá pàtó Williams ló wọlé. Bẹ́ẹ̀ ni mo dúró ti pé ẹ̀tọ́ tó mú wá fún wa yẹn làwọn ìròyìn sọ pé ilẹ̀ yìí jẹ́. Primary tó ń ṣe ló wọlé ń bẹ̀. Ètò tó ń ṣe yẹn làwa tẹ̀lé. Ṣùgbọ́n bó ti lọ dá ìbò rú níbi tí wọ́n gbé ní kọ́ má kà á, àwọn náà mọ̀ nípa ẹ̀. Ìgbà tó lè gbé yẹn dé la ń àti sọ tẹ́lẹ̀ kẹ́ tó lọ ṣe ìdìbò. Tó bá ti jà bí kan àníkà. Wọ́n á lọ jà ibi tí Williams gbé lágbára ní Kòòdú àti mainland. Lẹ́yìn ẹ̀ máa gbọ́ pé léyìí o. So ìgbà tó lẹ̀ lóhùn ló wọlé, Dáúdù ló ti o, Williams ló wọlé, kí ló ṣe fà á? Ó ní wọn ò tí ì ka mainland àti Kòòdú à. Àwọn INEC tá a lè yàn gẹ́gẹ́ bí àwọn tó lọ ṣe ìdìbò primary, ọ̀hún láwọn síbẹ̀ gbà tó ṣe. Bàbá Jésù àtẹ̀lé tó bá ti síbẹ̀ ẹ bá kà. Bó ti wọlé nìyẹn o, kì í ṣe àwọn kan sọ pé àwọn bàbá Afẹ́nifẹ́re lọ gbé bẹ́ẹ̀. Ètò tá a ṣe lè la tẹ̀lé. Mo dẹ̀ sọ gbà pé tí a bá ní mo jẹ̀bi nǹkan, ṣé mo jẹ̀bi ètò tí mo tẹ̀lé?